Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jẹ́ kí n mú mi, òǹgbẹ́ngbẹ́ mi kí ni ó kẹ́, ẹ jẹ́ kí n tọ̀, kí n tẹ mú ìtọ̀ mi. Wọ́n ní báwo làwọn àti get ransom. Mo ní, "How much?" Wọ́n ní 20 million. Mo á dúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá because if not for them, kò sí nǹkan tí mo sọ èmi máa sọ.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Orúkọ mi ni Olúṣeun Òdúnẹ̀yẹ, tí mo jẹ́ editor ní The Issues Magazine. Mo ní ọ̀gá tó jẹ́ olóṣèlú jẹ́ mọ̀ gẹ́gẹ́ bí akọ̀ròyìn. Ọ̀gá yẹn wá fún mi ní gẹ́gẹ́ bí mo ṣe loyal sí wọn, wọ́n fún mi láwọn information kan pé a máa need àwọn change kan, tó bá tó time, àwọn á jẹ́ kí n gbọ́. Ṣé mo crisis of cash, I mean scarcity of cash, ó wà on ground already. So gbogbo ibi tá à ń sọ sí pé ṣàlè rówó ń bí, ṣàlè rówó ń gbọ́n sọ pé kò sówó, kò sówó ńlẹ̀. So mo kàn discover pé bí mo kúrò ní Abẹ́òkúta ní on the 8 yẹn, tó jẹ́ ọjọ́ birthday ìyàwó mi, mo wá ń lọ sí Ìjẹ̀bú Òde. So mo ti dé Mobalufọn, mo wá pe ìyàwó mi lórí fóònù pé, "Ah, mo ti dé Ìjẹ̀bú o, that mo ń bọ̀ nílé o, ebi ń pa mí o, bá mi ṣe kan tí máa jẹ sílẹ̀ o." Ní òkè. Ó wá sọ fún mi pé kí n jọ kí bá òun ra plantain and beans wá ní market táwọn máa gbé lọ sí school ní second day. Mo ní òkè. Mo rí Ìjẹ̀bú Òde, mo kọ̀ jẹ́ lọ́jọ́ àtẹ́ni ẹ̀wà yẹ wọnú mọ́tò kí n máa lọ sí ilé. Bí mo ṣe gbẹ́sẹ̀ kan sínú mọ́tò, kí n gbé kejì sínú mọ́tò báyìí, ni mo kàn rí ẹni tó wá bá mi bí mọ́tò pé I should open the second door. Ah, who are you? Ta ni wọ́? Oní tí ìbá open, bó ṣe yọ ìbọn sí mi nìyẹn. Ìpèsè ìdílé pé bí wọ́n tẹ̀fẹ́ gba mọ́tò lọ́wọ́ mi, ọ̀kọ́ gba fóònù mi. Àmọ́ ní mi ìlówó ń bí o, kíní kan kíní kan lẹ́nu, kí ló ṣe mi? Ṣé mo believe kan bá mi ṣe ni? Bó ṣe fún mi lọ́rùn nìyẹn. Màá fún mi lọ́wọ́ ọkùnrin yí ẹ̀rọ mi báyìí, fẹ́ yí ẹ̀rọ mi yẹn, wọ́n á di eré mi mú. Ṣé mo mi lè pariwo mọ́. Wọ́n kàn sọ mí sí ẹ̀yìn mọ́tò yẹn, not in the boot o, seat ẹ̀yìn yẹn, wọ́n sọ mí síbẹ̀. So bó ṣe gbé mi sẹ́yìn, wọ́n á mú rope kékeré, wọ́n fi sọ ọwọ́ mi, tiny ni wọ́n fi sọ ọwọ́ mi. So wọ́n wá gbórí mi sílẹ̀ ní mọ́tò pé so that táwọn ìbá tẹ̀ ń kọjá, wọn ò ní rí pé there is someone at the back. Wọ́n kọ́ cover ẹnu mi, wọ́n wá increase the volume of the music tó wà ní mọ́tò yẹn. Ah, bọ́ọ̀ bẹ̀rẹ̀ sí ń lọ. Ah, nìkan wá sọ fún mi mọ́tò pé ṣé mo mọ Kano State? Ah, mo ní mo mọ Kano. Wọ́n ní ìwẹ̀ Kano làwọn gbé mi lọ. Ẹ mo ní ìwẹ̀ Ọlọ́run ló ní ẹ̀mí mi o lókè. So lóru yẹn, bí sàkóso kan wá bẹ̀rẹ̀ sí ní tì mí lọ sínú bush yẹn, big forest níbẹ̀. Ah, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jẹ́ kí n mú mi, òǹgbẹ́ngbẹ́ mi kí ni ó kẹ́, ẹ jẹ́ kí n tọ̀, kí n tẹ mú ìtọ̀ mi. Àánú nínú náà mi ò lè ṣe gbọ́mọ. Ok, wọ́n ṣáà push mi lọ, push mi lọ pẹ̀lú ìgbájú gbẹ̀mú gbé yẹn. So gbà tí mo ta dénú gbé yẹn, they now instructed someone lára wọn, one of them, pé kó dúró tì mí. They gave him gun, àwọn locally made gun yẹn wọ́n fún pẹ̀lú bullet. So wọ́n á ní pé kó dúró tì mí nínú gbé yẹn, wípé àwọn ń bọ̀, pé àwọn máa tó padà wá o. Ìgbà tó di third day, because we spent 3 days nínú igbó yẹn, mo lóru yẹn, mo kò discover pé lóru ọjọ́ yẹn, gbogbo tí wọ́n yẹn, wọ́n wá bèèrè lọ bọ́ yẹn máa yẹn lóru pé, "Where are we? Níbo ni mo wà?" Àwọn ní mo ti wà ní east o, pé east ni wọ́n gbé mi lọ, pé mo ti wà ní eastern part of the country. Ah, ok. Fún ọmọ kan wá gbọ́ lóru yẹn pé ẹ dìbò fún ọmọ ọba Dàpọ̀ Abíọ́dún, ìbò tá a fẹ́ ṣe yìí. So mo ti kọ́ pé, ah, truly we are still within Ogun State, pé Ogun State la wà á lọ síbi tọ́sọ yẹn. Sọkàn bọ́kọ̀ balẹ̀ ní sáàdì bẹ́ẹ̀, because mọ́tò ń kọjá mọ̀ express gbé mi bẹ̀rẹ̀, mọ́tò ń kọjá, àwọn ọkùnrin ọ̀sẹ̀ mountain kan náà wà tí wọ́n ń pè lórí yẹn ní ẹgbẹ́ bẹ̀ yẹn. So ìgbà tó pè tọkọ pẹ́ ni yẹn, wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n ní báwo làwọn àti get ransom. Mo ní, "How much?" Wọ́n ní 20 million. Ah, mo kọ̀ wò pé kó máa pe owó tí ọ̀gá fi rán mi iṣẹ́ ènìyàn bí irú òpó bíi ó sì wà lọ́nà, because mo ti drop part of the money already. Wọ́n á ní pé ta ni káwọn pè? Mo ní the best person tẹ́lẹ̀ pé ní wife mi nìkan lẹ́lẹ̀ pè, onímọ̀ kíní mi. So màá describe wife mi kó lọ bá PS yẹn, PS man yẹn, wípé because wọ́n threaten pé àwọn máa pa mí, àwọn máa gbé part mi fáwọn àwọn customer wọn tí mo bá tètè ṣe ọ̀rọ̀ owó yẹn kíákíá. So nìyá mi wá sọ fún ìyá mi pé wẹ́ kó lọ sọ́dọ̀ máa yìí níjẹ̀bú Òde. Ó tó wá sọ́dọ̀ máa yẹn kọ́, ibẹ̀ láti gba owó o. Ó tó bá débẹ̀ kọ́ pé balance tó kù lọ́wọ́ ẹ̀, kọ́ lọ gbà lọ́wọ́ máa yẹn o, wípé mọ̀ pé pátápátá Ayé pé màá tọ̀gá mi làwọn máa ṣe ọ̀rọ̀ case kí dẹ̀ kọ́ kó bá iná kọ́ dẹ̀ kọ́ free mi ná. In the process wípé láti lè gbé ransom yẹn fún wọn ni àwọn ọlọ́pàá náà ti dá sí matter yẹn. So bàtà àwọn ọlọ́pàá dá sí matter, àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní, àwọn náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ débi pé ẹni tí wọ́n fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, ọlọ́pàá kọ́ lọ arrest yẹn náà. Ọlọ́pàá dìtẹ̀ yẹn sí Eléwéran. So ìgbà tí yẹn ti wá bẹ̀, wọn ò ráyè gbé ransom lọ fún wọn. So àwọn ti bí then my car mi kẹ̀dé, tracker wà lára car mi. So àwọn ọlọ́pàá ti contact rewire tó ṣe tracker sí mọ́tò mi lára. So ìyẹn ti fún wọn ní, wọ́n ti get gbogbo details bí mọ́tò yẹn ṣe move. Òun ni wọ́n fi trace car yẹn lọ sí Ìdímù l'Ékòó. So but wọ́n ti second day, which is third day, third day, Friday, àǹtẹ́ni tó wà níbí pẹ̀lú mi tí kò rí wọn, tó pèpè tí wọ́n gbé kọ́lẹ̀ mọ́, àṣẹ àwọn ọlọ́pàá ti lọ attack wọn, ọlọ́pàá ti shoot wọn, wọ́n ti sá lọ bọ̀, ọlọ́pàá ti gba mọ́tò mi lọ́wọ́ ní ẹ mọ̀ ìyẹn náà fún ẹ bẹ́ẹ̀ ọ̀sẹ̀ túmọ̀ òun náà kò jẹ́ lè kò wà compose bọ̀ ọkọ̀ àṣẹ àgbàtọ́pọ̀ ọlọ́pàá ti lọ attack àwọn tó gbé mọ́tò mi lọ sẹ́kọ̀ọ́. So àwọn ọlọ́pàá náà ti get gbogbo ibi tí wọ́n through tracker mọ́tò yẹn, wọ́n ti get gbogbo ibi tí mọ́tò yẹn lọ ní òru yẹn. So wọ́n fi wá, òun lọ́ fi rescue mi. Lákọ̀ọ́kọ́ náà, màá kọ́ dúpẹ́ lọ́wọ́, màá dúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá, because if not for them, kò sí nǹkan tí mo sọ èmi máa sọ ó pọ̀ sí kan ti pa mí. But wípé wọ́n tẹ̀ try láti apply necessary measures lórí matter yẹn láti lè fi rescue mi, I really appreciate them. Mo dey commend effort wọn.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.